Ọlọ́run wá lémi náà fi ẹ́lẹ̀.
Gbajúgbajà olórin Fuji Wasiu Alabi Pasuma ti pàdánù ìyá rẹ̀ tí ń ṣe Alhaja Adijat Kuburat ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2023 tí a wà nínú ẹ̀ yìí. Orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti wá kéde wípé ìyá àwọn ti jáde láyé. Wọ́n sọ ọ̀rọ̀ wípé ìyá àwọn àtàtà títí láyé ni àwọn yóò fi máa kẹ́dùn wọn. Gbogbo àwọn olólùfẹ́ wọn àti àwọn ẹgbẹ́ wọn ní agbo òṣèré Fuji náà ni wọ́n ti jáde láti wá fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí wọn. A gbàdúrà wípé kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ìyá sọ pé mo fi ẹ́lẹ̀ lé Kùránì lọ́wọ́.
Gbé Kùránì kalẹ̀ fún ọ.
Mo gbé Kùránì kalẹ̀ fún ẹ. Mo fẹ́ láwọn afá lọ́wọ́.
Kùránì náà ni ọmọ wa tẹ̀lé.
Kùránì náà ni ọmọ wa tẹ̀lé.
Bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alájẹ ẹ sunkún o.
Alájẹ ẹ sunkún.
Ẹ sunkún.
Ẹ sunkún.
Ẹni bá ní ẹ má sunkún.
Ẹni bá ní ẹ má sunkún kò fẹ́ràn yín.
Ẹ wọ́n tẹ̀ tí ń pariwo ọmọ ìyàwó ànábì, ọmọ ìyàwó ànábì.
Ẹ wọjọ́ tẹ̀ tí ń pariwo ọmọ ìyàwó ànábì.
Tẹ̀ tí ń pariwo ẹ̀.
Tẹ̀ tí ń pariwo ẹ̀.
Àtàrà ń tẹ́lẹ̀ lómi tí mọ̀ pàdíjà ló kọ ìyàwó ànábì.
Àti àtàrà ilẹ̀ lómi tí mọ̀ pàdíjà lórúkọ ọmọ ìyàwó ànábì.
Polongo, polongo,
Níbi polongo polongo polongo.
Ìyá wa dákẹ́ lónìí.
Ìyá dákẹ́ lónìí.
Ẹ lo ìmánì o.
Ẹ lo ìmánì.
Ṣùgbọ́n ìmánì yẹn.
Ṣùgbọ́n pé kẹ́ má sunkún yẹn.
Kò ní sọ pé kómi ọmọ jáde.
Kò ní sọ pé kómi ọmọ jáde lójú yín o. Kò yí sí o.
Ẹ fẹ́ kí Ìyá náà sì fẹ́ lọ.
Ẹ fẹ́ kí ìyá ó lè Ìyá náà fẹ́ lọ.
Àwa náà fẹ́ lọ.
Ìyàwó náà fẹ́ lọ.
Wa ma tadri nafsun madha taksibu gadan.
Ọjọ́ tá a dáyé la mọ̀ o. Kò sẹ́ni tó mọjọ́ tí ó lọ o. Kò dẹ̀ sẹ́ni tó mọ ibi tí ó kú sí. Kò sẹ́ni tó mọ ibi tí ó gbà wọ́n.
Alájẹ sọ pé alhamdulillah.
Alhamdulillah.
Ẹ pé alhamdulillah.
Alhamdulillah.
Ẹ pé alhamdulillah.
Alhamdulillah rabbil alamin.
Gbogbo ń tọ́ ọmọ máa rí ṣe fún ìyá lọ́wọ́ ní
Gbogbo ń tọ́ ọmọ máa rí ṣe fún ìyá tí èfi jọmọ burúkú lójú ẹ̀ lẹ́rí ṣe o.
Tó já mi tẹ́ẹ̀lì gbàgbé láéláé.
Tó já mi tẹ́ẹ̀lì gbàgbé láéláé.
Ìjọ tí ìyá yẹn fẹ́ kó láyé.
Ìjọ tí ìyá yẹn fẹ́ kó láyé.
Kùránì lẹ fi sìn wọ́n lọ.
Kùránì lẹ fi sìn wọ́n lọ. Ìdí àlùkùránì nìyá yín dákẹ́ sí. Kùránì lẹ fi sìn wọ́n lọ.
A ti ṣe Kùránì bí njọ́ mi tẹ́ ìjókòó ti wá.
A ti ṣe Kùránì bí tẹ́ ìjókòó ti wá.
Ẹ̀yin afẹ́ máa ṣe lọ.
Ẹ máa ṣe lọ.
Kódà lónìí.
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 Èmi ń sọ bí àárọ̀ làwọn máa fi Kùránì náà rẹ̀ sí.
Àárọ̀ máa fi Kùránì náà rẹ̀ sí.
Sáré gbálùkù wa ló ní tẹ̀síìrì tá a ṣe.
Kálukú wa ló ń ta fẹ́ ṣe.
Ọlọ́run kan dẹ̀ ní kí n sọ pé aago 4 ni.
Ọlọ́run kan ní kó sọ pẹ̀lú gbàgbọ́.
Nígbà tí bàbá tó pè mí níjẹ̀ta wọ́n ní ẹ má gbàgbé ńjọ́ Thursday Thursday.
Ẹ má gbàgbé ńjọ́ Thursday. A ní gbàgbé.
Bàbá wa wo Thursday.
Bàbá wo Thursday.
Táwọn yóò mọ̀ jùmọ̀.
Táwọn yóò mọ̀ jùmọ̀.
Ọjọ́ tó lámì ni.
Ọjọ́ tó lámì ni.
Bàbá wa ti lọ, ó ti lọ bọ́lọ̀ dáadáa.
Wọ́n ti lọ bọ́lọ̀ dáadáa.
Ìfẹ́ tí wọ́n ní sálù Kùránì.
Ìfẹ́ tó ní sálù Kùránì.
Àṣírí ẹ̀ ló tú yìí.
Àṣírí ẹ̀ ló tú yìí o.
Ọlọ́wọ́lá Kùránì tá a ṣe.
Ọlọ́wọ́lá Kùránì tá a ṣe.
Ọlọ́run bá kẹ́ màmá wa.
Ọlọ́run bá kẹ́ màmá wa.
Torí pé màmá yẹn ń kẹ́yàn.
Màmá ń kẹ́yàn, wọ́n ṣe sàrà jù.
Wọ́n wà láyé.
Wọ́n tó ń ṣe sàrà.
Lẹ́nu ọgbà tí Ramadan bẹ̀rẹ̀.
Lẹ́nu ìgbà tí Ramadan bẹ̀rẹ̀.
Gbogbo àwọn afá àti gba bọ́ǹfìtà.
Everybody ti gba bọ́ǹfìtà.
Àti gba ṣúgà.
Wọ́n gba ṣúgà.
Àti gba mílò.
Wọ́n gba mílò.
Ẹni ó gbowó gbowó.
Ẹni gbowó gbowó.
Ẹni gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù.
Ẹni gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù.
Àwọn tó máa wá sọ pé ẹ má bínú o.
Ẹ má bínú.
Ẹ má bínú bó ti rí nìyẹn.
Ẹ má bínú bó ti rí nù.
Kò sọ́dún náà tí màmá ò ní pè wá.
Kò sọ́dún náà tó ní nawọ́.
Nígbà Ọlọ́run wá fẹ́ ṣe ojú ọlá àwọn afá wa.
Nígbà Ọlọ́run wá fẹ́ ṣe. Ojú wa pé ẹsẹ̀ kò.
Ojú ọlá pé.
Ojú ọlá pé.
Alhamdulilayi.
Bàbá yín gbọ́ Ọlọ́run ọba.
Ọlọ́run wọlé àánú Ọlọ́run.
Ọlọ́run wọlé àwọn níwájú Ọlọ́run.
Èyí tí a ké.
Èyí tá a ké.
Màmá náà làwọn afa Al-Kùránì ṣe fìdáwò.
Màmá làwọn afa Al-Kùránì ṣe fìdáwò.
Àwọn kan organize ẹ̀sẹ̀ já ṣe Kùránì.
Organize ẹ̀.
Màmá làwọn afi ṣe fìdáwò pé Kùránì làwọn fi ṣe.
Kùránì làwọn fi ṣe.
Kò sí ta fẹ́ fún yín.
Kò sí ta fẹ́ fún yín.
Kùránì náà lẹ fẹ́ràn.
Kùránì lẹ fẹ́ràn.
Kùránì lọmọ yín fẹ́ràn.
Kùránì lọmọ yín fẹ́ràn.
Tí fi ń polongo àwọn àfà.
Ní fi ń polongo àwọn àfà.
Kùránì ọ̀hún náà làwọn náà máa fi tẹ̀lé lọ.
Kùránì náà la máa fi tẹ̀lé yín lọ.
Kó tẹ̀lé lọ.
Láàrin kó tẹ̀lé lọ Kùránì.
Kó tẹ̀lé lọ. Torí pé gbà bá gbé dénú sàárè.
Tó bá gbé dénú sàárè.
Nínú wọ́n béèrè.
Nínú wọ́n béèrè.
Tí wọ́n béèrè náà la fi sìn.
Òun la fi sìn yín o.
Ìmọ̀ kìtàbùkì.
Kí ló gbé tíra orin tíra tó gbà fún?
Alukurani kìtàbù.
Alukurani òun náà níwèé mi tí mo gbà fún.
Ọlọ́run Alukurani náà.
Ọlọ́run Alukurani náà.
Ọlọ́run bá wa ṣe màmá dáadáa.
Ọlọ́run bá wa ṣe màmá dáadáa.
Bá wa dà wọ́n pọ̀ mọ́ àwọn ìbádùn láì
Bá wa dà wọ́n pọ̀ mọ́ àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run, ẹni oṣù Ọlọ́run.
Alhaji wa Abdul Wasi.
Alhaji Abdul Wasi.
Kò sí bí yóò ti lọ téèyàn ò ní mì.
Kò sí bí ìyàwó ṣe lọ téèyàn ò ní mì, òpó ayé ẹni ló ṣẹ́run.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú.
Àmín o.
Ọlọ́run ò ní jẹ́ wó lulẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ wó lulẹ̀ bí ògiri.
Àmín o.
Dójú tì yín.
Ọlọ́run ò ní dójú tì yín.
Bí màmá ti lọ.
Bí màmá ti lọ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọlọ́run gbogbo ń tẹ́ ṣe fún wọn gbà.
Àwọn wọlé agbóhun tẹ́ ṣe fún wọn nígbà tó ń bẹ láyé.
Ẹ máa wá jèrè ẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Ẹ máa wá jèrè ẹ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan.
Gbogbo ọ̀nà ó tún máa wá sí.
Ọ̀nà a máa wá là sí ọ̀nà ṣíṣí.
Àbọ̀ Ọlọ́run máa bò yín.
Àbọ̀ Ọlọ́run máa bò yín.
Àánú Ọlọ́run máa bá yín.
Àánú Ọlọ́run máa bá yín.
Ọlá Al-Qur'an Al-Karim.
Ọlá Al-Qur'an Al-Karim.
Kí ẹrú yóò sábà ìkẹjà àgbọ̀ bá a ṣe ọ̀rọ̀ yìí wá. Màmá mi ló sọ fún mi. Ó wọ gángan Alábí bá ṣe máa lọ́rùn mi nídìílé fada o. Ó ní wọ́n gángan bá súnmọ́ o, wọ́n gángan lọ́rùn mi o kúnlẹ̀ bá súnmọ́.
Lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Oníwọ̀ gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ ogun lè bó pátọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Màmá mi ló sọ fún mi. Owó gángan la bí bá sí máa lẹ́rù mi nídìílé fada o. Oníwọ̀ gángan bá súnmọ́ o, wọ́n gángan lẹ́rù mi òkun lè bá súnmọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Oníwọ̀ gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ òkun lè bó pátọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Màmá mi ló sọ fún mi. Owó gángan la bí bá sí máa lẹ́rù mi nídìílé fada o. Oníwọ̀ gángan bá súnmọ́ o, wọ́n gángan lẹ́rù mi òkun lè bá súnmọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Oníwọ̀ gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ òkun lè bó pátọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Ẹni bá máa ṣí mi, ẹni máa ṣí mi làbágà bá sí kúrò ní ìdí ọrùn mi òkun lè bá súnmọ́ aláàbò náà try. Àṣà àwọn obìnrin ni, àṣà àwọn màmá wa ni. Wọ́n lọ́lọ́ máa járí òun tó máa lé wọn kúrò ní ìdí ẹrù wọn bá so. Wọ́n bí wọ́n ó ní kí lẹ́rù yín, kí lẹ́rù yín ó sábà ìkẹjà àgbọ̀ bá a sọ ọ̀rọ̀ yìí wá. Màmá mi ló sọ fún mi. Owó gángan la bí bá sọ máa lẹ́rù mi nídìílé fada o. Ó ní wọ́n gángan bá súnmọ́ o, wọ́n gángan lẹ́rù mi òkun lè bá súnmọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Ó ní wọ́n gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ òkun lè bó pátọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Torí pé òpó tó gbé sọ̀wọ́ dúró báwọn lọ́sẹ̀ báwọn tọ́ba mọ̀ mi tó wà, wọ́n ti gbé Julius Berger, wọ́n ti ní kó rú kúrò, ó bá ṣe pọ́ ní pàwà lórí panorama, wọ́n lè ní kó jọjú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn. Àwọn kan ní wàhálà ní òun ogun. Alukurani ni ò gbà, Bàbá ni ò jẹ́, Adijatu ni ò gbéra ẹ̀. Alukurani ni ò gbà, Bàbá ni ò jẹ́, Adijatu ni ò ṣe é. Wọ́n ní ọ̀fọ̀ náírà ìfọ́ ọmọlọ́nà ló mọ̀ kẹjọ kọjá. Ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé, ẹ̀yìn aeroplane yẹn. Tẹ̀gbọ́n lọ gbé sínú bíìtù yẹn, ẹ̀mí yóò gbé. Capacity yóò gbé.